Ọ̀rọ̀ yìí tá a ti bẹ̀rẹ̀ rẹ̀ òní nínú ìwé Tímótì kejì orí 3, Tímótì kejì orí 3, láti ẹsẹ̀ 15 títí di 16. Máa kà á. Ó ní pé àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù. Gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, a ti sọ fún wa wípé nígbà tí Paul ń tọ́ka sí ìwé mímọ́, wípé nǹkan tó ń tọ́ka sí náà ni májẹ̀mú láéláé, ìyẹn láti Genesis títí dé ìwé Galatia. Nítorí náà, a ti mọ̀ yẹn. Màá wá bẹ̀rẹ̀ ní ìsìn láti ibi tá a parí ẹ̀kọ́ sí. Màá kà láti inú ìwé ìléwọ́ tó wà lọ́wọ́ mi yìí. A sọ pé ó ń sọ pé ète kíka májẹ̀mú láéláé ni láti ní ìgbàgbọ́ fún ìgbàlà tí ó wà nínú Kristi. A mú ìyẹn jáde láti inú ẹsẹ̀ 15 tó sọ wípé yóò sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà tó wà nínú Kristi. Ó ní pé ní ìwọ̀n ìgbà tó jẹ́ wípé májẹ̀mú láéláé kò mẹ́nu bà Kristi ní tààrà, báwo ni ẹnìkan ṣe lè kà á tí yóò sì gba Kristi gbọ́? Ẹ wo nǹkan tí mo fẹ́ ṣàlàyé ń bì. Mo fẹ́ kẹ́ ẹ rí ìdí ẹ̀ tó jẹ́ wípé mo fi béèrè ìbéèrè kan pàtó. Nínú ibi tá a kà yìí, ó ní Tìmótì kìíní orí 3, ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 16. Ibi tá a kà nìyẹn. Nínú ẹ̀, Paul sọ wípé tí Tìmótì, níwọ̀n ìgbà tó bá mọ ìwé mímọ́, ìwé mímọ́, kí la sọ nípa ìwé mímọ́ yìí? A sọ pé ìwé mímọ́ yìí, ó ní kí ni o? Májẹ̀mú láéláé, Old Testament, májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé ní ìwé mímọ́ yẹn tí Paul tó ń dárúkọ ńbẹ̀ yẹn, májẹ̀mú láéláé. Ó sọ wípé tó bá ka májẹ̀mú láéláé, nǹkan tó yẹ kó mú jáde ńbẹ̀ òun ni ọ̀rọ̀ nípa ìgbàlà nínú Kristi, tàbí nípa ìgbàgbọ́ nínú Kristi, nípa ìgbàgbọ́ nínú Kristi. Ó ní nǹkan tó yẹ kó mú jáde tó bá ka májẹ̀mú láéláé. Nǹkan tí Paul ń sọ fún Timothy nìyẹn. Ṣùgbọ́n a wá sọ wípé tá a bá wo májẹ̀mú láéláé, torí májẹ̀mú láéláé tó ń sọ kì í ṣe nǹkan àjèjì, nǹkan tí gbogbo wa náà mọ̀ ni. Ìyẹn ni pé nǹkan tó wà nínú Bíbélì wa lóde òní, òun náà ni májẹ̀mú láéláé tó ń tọ́ka sí. Ó wá sọ wípé tó bá ka májẹ̀mú láéláé yìí, wípé nǹkan tí ó fi hàn wípé ó ní òye nǹkan tó kà, ó ní pé yóò ní ọgbọ́n sí ìgbàlà nípa ìgbàgbọ́ nínú Kristi, nínú Kristi. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ ká béèrè ni pé báwo ni Paul ṣe rò wípé eléyìí ṣeé ṣe pé téèyàn bá ka májẹ̀mú láéláé yóò ní òye ìgbàlà tó wà nínú Kristi? Nítorí pé májẹ̀mú láéláé kò mẹ́nu bà ẹni tá à ń pè ní Kristi. A lè rí nínú ìwé àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo yẹn ni mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, nítorí náà mi ò fẹ́ tún sọ jù. Nítorí náà, ó ní láti jẹ́ wípé ọ̀nà wà tí wọ́n fi máa ń ṣe ìtumọ̀ májẹ̀mú láéláé yìí tí ó jẹ́ kéèyàn ó lè rí Kristi nínú rẹ̀. Nǹkan torí nǹkan tó ń sọ nìyẹn wípé tó bá ka májẹ̀mú láéláé, wàá rí Kristi nínú rẹ̀. Lóòótọ́, wọn ò mẹ́nu bà Kristi. A jẹ́ wípé ọ̀nà téèyàn fi ń kà á kì í ṣe pé kéèyàn kàn kà á lásán, ṣùgbọ́n ó ní ìhà téèyàn ó kọ sí i, ó sì ní ìfihàn àti ọgbọ́n tí ó jáde láti inú ìwé yìí tí ó jẹ́ ká rí Kristi nínú rẹ̀. Hallelujah. Nítorí náà, ẹ jẹ́ á wo àpẹẹrẹ irú nǹkan tí Paul ń sọ. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ rẹ̀ nínú ayé Kristi gangan fúnra rẹ̀ àti àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ọ̀nà wo ni àwọn fi gbà ka májẹ̀mú láéláé tó jẹ́ wípé wọ́n sì rí Kristi níbẹ̀? Nígbà tí wọ́n ka májẹ̀mú láéláé, wọ́n rí Kristi níbẹ̀.
Ẹ já wà pẹ̀rẹ̀, ẹ já lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí 5. Ẹ já wo nǹkan tí Jésù gangan fúnra rẹ̀ sọ ní Jòhánù orí 5, Jòhánù orí 5. Ẹ já wo ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39. Ẹ já kà láti ẹsẹ̀ 39, Jòhánù orí 5. Ó ní pé ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì lé àwọn tí ń jẹ́rìí mi. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé ẹsẹ̀ Bíbélì yìí tí Jésù sọ nínú èdè Yorùbá ó dáa, mo fẹ́ràn rẹ̀ nítorí pé ó sọ wípé ó ní ẹ̀yin ń wá inú ìwé mímọ́. Nínú èdè Gẹ̀ẹ́sì, ẹ mọ nǹkan tó sọ, ó ní pé search the scriptures, search the scriptures. Kì í ṣe gbólóhùn tó dáa, kì í ṣe pé kò yẹ ká máa ka Bíbélì, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí Jésù fẹ́ sọ ńbẹ̀ yẹn nìyẹn. Jésù sọ wípé ẹ máa ka ìwé mímọ́, Jésù ń bá wọn wí ni. Ó ní wípé ẹ̀yin ń ka ìwé mímọ́, ìyẹn ni pé ẹ̀ ń ka Old Testament, májẹ̀mú láéláé, ẹ̀ ń kà á. Àwọn wo ló ń bá wí? Àwọn Farisí, àwọn olùkọ́ òfin, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bí alátakò sí láyé ìgbà yẹn, àwọn ló ń sọ fún. Ó ní wípé ẹ máa ń ka ìwé mímọ́, kì í ṣe pé ẹ̀ kì í kà, kì í ṣe pé ẹ̀ ń kà, ẹ̀ ń kà. Kí ni ìdí ẹ̀ tẹ́ fi ń kà? Ó ní mo mọ̀ dáadáa pé ìdí ẹ̀ tẹ́ fi ń kà ó ní wípé ẹ rò wípé nínú rẹ̀ nìyí àìnípẹ̀kún wà, ìdí ẹ̀ tẹ́ fi ń kà nìyẹn. Ó wá sọ nǹkan kan, ẹ wá wo nǹkan tó fi tẹ̀lé. Ó ní pé àwọn sì ní àwọn tí ó jẹ́rìí mi. Ẹ wá ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi kí ẹ̀yin kí ó lè ní ìyè. Nǹkan tó mú wa wábi tí à ń lọ ìgangan nìyẹn o. Ó ní wípé ẹ̀yin máa ń ka ìwé mímọ́, ó ní ṣùgbọ́n nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ ni wípé ṣé ẹ rí ìwé mímọ́ tẹ́ ń kà yìí, ìwé mímọ́ tẹ́ ń kà yẹn, nǹkan kan wà tí ìwé mímọ́ yẹn ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé ojú yín fọ́ débi wípé ẹ rí nǹkan yẹn. Ó ní ìwé mímọ́, Old Testament, ìwé mímọ́ tí wọ́n ń kà yẹn, ó ní pé ó jẹ́rìí òun, ó jẹ́rìí Kristi, ó jẹ́rìí Kristi. Ìwé yẹn jẹ́rìí sí Kristi. Ìyẹn ni pé nínú rẹ̀, tí Ọlọ́run bá sí wọn lójú, wọ́n ó rí wípé ìwé yẹn ó ń tọ́ka sí ẹnìkan pàtó tá à ń pè ní Kristi. Ó ní pé àwọn ìwé yẹn ni ó jẹ́rìí mi, ó jẹ́rìí Kristi. Nítorí náà, kókó kìíní ni pé àwọn ìwé mímọ́ ó jẹ́rìí sí Kristi. Ó wá sọ, ó ní pé ẹ̀yin kò sì fẹ́ wá sọ́dọ̀ mi kí ẹ lè ní ìyè. Nǹkan tó ń sọ ni wípé nǹkan tẹ́ ẹ̀ ń wá nínú ìwé mímọ́ tẹ́ ẹ̀ ń kà yẹn, lọ́dọ̀ mi ló wà, nítorí pé ìwé yẹn jẹ́rìí sí mi. Nítorí náà, nǹkan tí Jésù sọ yìí, àwa lè máa rò wípé bóyá kì í ṣe nǹkan tó ṣe bàbàrà tàbí nǹkan àràmọ̀ǹdà lọ títí, ṣùgbọ́n níwájú àwọn Farisí yẹn, bíi ọ̀rọ̀ òdì pátápátá ni wípé ah, bó ló sì lè mọ sọ wípé ìwé mímọ́, májẹ̀mú tọ́lọ́run fún wa, ìwé òfin àti àwọn wòlíì, wípé ìwọ ló jẹ́rìí sí. Ṣùgbọ́n Jésù ń jẹ́ ká mọ̀, àti pé àwọn tó ṣe àkọsílẹ̀ gbólóhùn Jésù yìí, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé tí a bá fi ọkàn balẹ̀ láti ka ìwé mímọ́, tí ẹ̀mí Ọlọ́run bá ṣí wa lójú, tó fún wa ní ọgbọ́n nínú ìmọ̀ yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní wípé a ó rí i pé àwọn ìwé yẹn ó ṣe kí ni o, wọ́n jẹ́rìí Kristi. Yẹn ni pé nínú kíka Bíbélì wa, a lè rí Kristi. Nítorí náà, Bíbélì kíkà ò tí ì yé èèyàn téèyàn ò bá rí Kristi nínú rẹ̀. Bí Kristi bá ṣe yé èèyàn sí, tàbí bí ìwé yẹn bó bá ṣe fi Kristi hàn èèyàn sí, ló ń túmọ̀ sí wípé òye ń yé ènìyàn sí. Ká tó pò ń bẹ̀ yẹn, ẹ já wo nǹkan míì tí Jésù tún sọ. Ẹ já wo nǹkan míì tí Jésù sọ. Ẹ já lọ sí àkà ẹsẹ̀ Bíbélì méjì, pàápàá jùlọ nínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 24 ńlá ó kà. Lúùkù, ẹ já ka Lúùkù, Lúùkù orí 24, orí 24, A ka ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 44, yẹn ni ẹsẹ̀ 44. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ méjèèjì. Ẹ jẹ́ á lọ sí Lúùkù. Jésù tún sọ nǹkan kan bẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde nínú òkú. Lẹ́yìn ìgbà tí Jésù jíǹde nínú òkú, ó pàdé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bíi méjì kan tí wọ́n ń lọ lójú ọ̀nà. Lúùkù orí 24, ẹ wo nǹkan tó sọ fún wọn. Kí n tó ka ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 24 yẹn, ẹsẹ̀ 24. Ó ní pé àti àwọn kan tí ń wà pẹ̀lú wa lọ sí ibojì, wọ́n sì rí gẹ́gẹ́ bí àwọn obìnrin ti wí, ṣùgbọ́n òun tìkára rẹ̀ ní wọn kò rí. Nǹkan tí àwọn méjèèjì yẹn ń bára wọn sọ, wọ́n ń bára wọn sọ nípa Jésù Kristi, ẹni tó jẹ́ wípé wọ́n sọ pé ó ti jíǹde kúrò nínú òkú, ṣùgbọ́n tó jẹ́ pé kò dá wọn lójú nítorí pé nǹkan àràmàǹdà ni. Tí wọ́n sọ pé èèyàn ti kú, gbòòyàn tó bá ti kú, ó ti kú fínfín nìyẹn. Ṣùgbọ́n àwọn ń gbọ́ mọ̀húrú mọ̀húrú káàkiri pé Jésù yìí máa, wọ́n sọ pé ó máa ti jí dìde kúrò nínú òkú. Ó wá ń kọ wọ́n lóminú pé irú nǹkan wo ni ó lè, bó nìyẹn ṣe lè ṣẹlẹ̀? Ẹ má gbàgbé pé àwọn tó ń sọ̀rọ̀ yìí, ọmọ ẹ̀yìn ni wọ́n o. Nítorí náà, kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó yẹ kí wọ́n máa gbọ́ fún ìgbà àkọ́kọ́, àti wípé nǹkan tó jẹ́ wípé tí wọ́n bá ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ó yẹ kó yé wọn láti inú ọ̀rọ̀ Ọlọ́run wípé nǹkan yẹn ó ṣẹlẹ̀ ni. Nítorí náà, gbólóhùn wọn nípa ìròyìn tí wọ́n gbọ́ pé Jésù Kristi jíǹde, ó fi hàn wípé kì í ṣe nǹkan tí wọ́n ń retí, kì í sì ṣe òye táwọn mú jáde nìyẹn nínú ìwé mímọ́. Ẹ wá wo nǹkan tí Jésù Kristi sọ fún wọn látàrí nǹkan tí wọ́n ṣe yẹn. Ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní ó sì wí fún wọn pé ẹ̀yin tí òye kò yé, tí ó sì yígbì ní àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́. Ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní kò ha yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ? Ṣe rí àwọn nǹkan tí Jésù Kristi sọ nínú ẹsẹ̀ yẹn, àwọn nǹkan tó jẹ́ pé wọ́n lágbára díẹ̀ ni. Yẹn ni ní ẹsẹ̀ 25 àti 26, tá bá wò, nǹkan tó lágbára ni. Jésù sọ nǹkan kan, ó ní wípé kò ha yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Nítorí náà, ó ń sọ nípa ìjìyà Kristi, ìjìyà Kristi tàbí ikú rẹ̀ náà. Ó ń sọ nípa kó wọ inú ògo rẹ̀ lọ. Ògo ó túmọ̀ sí àjíǹde níbẹ̀ yẹn, àjíǹde rẹ̀. Nítorí náà, Jésù ń sọ fún wọn wípé ìwé mímọ́ tàbí ìwé àwọn wòlíì, tẹ́ bá wo ẹsẹ̀ 25, ó sọ wípé láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti gbọ́, ti wí gbọ́. Nígbà tí Jésù sọ pé gbogbo èyí tí àwọn wòlíì ti wí, nǹkan tó ń sọ ni pé ó ń tọ́ka sí májẹ̀mú láéláé, Old Testament, torí pé inú ẹ̀ ni àkọsílẹ̀ àwọn wòlíì wà. Ó wá sọ pé gbogbo nǹkan tí àwọn wòlíì ti wí, wípé ẹ gbà wọ́n gbọ́. Bó o lẹ̀ ṣe gbà wọ́n gbọ́? Nítorí pé ó ń kọ yín lóminú wípé Jésù Kristi jíǹde, wípé mo jíǹde. Nítorí náà, kì í ṣe nǹkan ìyàlẹ́nu, kò yẹ kó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wọn. Nǹkan tí Jésù sọ nìyẹn, tó wáyé pé lóòótọ́ ni wọ́n ti gba àwọn nǹkan tí àwọn wòlíì ti wí ni wọ́n ti gbàgbọ́, kò yẹ kó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wọn rárá. Wípé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wọn, ó túmọ̀ sí wípé òye kò yé wọn. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní òye kò yé wọn, wọ́n yigbì ní àyà, wọn ò gba àwọn nǹkan tí àwọn wòlíì ti wí, wọn ò gbà á gbọ́. Nítorí náà, níbẹ̀ yẹn, ó sọ nípa wípé ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ ó wà lára nǹkan tí àwọn wòlíì ti wí. Wòlíì wo la wá mọ̀ tó sọ bẹ́ẹ̀, tó sọ nípa ikú Jésù, tó sọ nípa àjíǹde Jésù? Wọ́n lè má dárúkọ rẹ̀, wọ́n lè má sọ wípé yóò kú, yóò jíǹde, ṣùgbọ́n nínú àwọn nǹkan tí wọ́n ti sọ, nǹkan tó ń jẹ́ kí òye yé èèyàn ni wípé èèyàn ó rí ikú àtàjíǹde Kristi nínú àwọn nǹkan tí wọ́n ti sọ yẹn. Nǹkan tí Jésù sọ nìyẹn. Ẹ wá wo bí Jésù ṣe ṣàpèjúwe àwọn tá à ń sọ yìí. Ẹ já wo bí Jésù ṣe ṣàpèjúwe wọn o. Ẹ wò, ó ní pé ẹ̀yin tí òye kò yé, ẹ̀yin tí òye kò yé. Kí ni ìtumọ̀ wípé òye kò yé wọn? Ọ̀rọ̀ tó lọ ń bẹ̀ yẹn, ẹ̀yin tí òye kò yé. Mo mọ̀ pé Yorùbá ò fẹ́ lo ọ̀rọ̀ tó jẹ́ pé yóò dàbí wá pé Jésù ó ń sọ̀rọ̀ burúkú sí wọn tàbí kí bóyá ó ń bú wọn. Ìdí ẹ̀ nìyẹn tó ń fi wá tó ń ti yá lo ọ̀rọ̀ tó ń sọ pé ẹ̀yin tí òye kò yé. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn gangan nìyẹn o. Kì í ṣe nǹkan tó jẹ́ wípé kì í ṣètúmọ̀ Nǹkan tí Jésù ń sọ nìyẹn. Ìtàn tí Jésù ń sọ, ó ní à ń pè ní anetos. Ọ̀rọ̀ tí Jésù ń lọ ń bẹ̀, anetos. Kí ni ìtumọ̀ anetos? Torí ọ̀rọ̀ tí Jésù tó lò fún wọn nìyẹn. Ó ní pé ẹ̀yin anetos. Yorùbá sọ wípé ẹ̀yin tí òye kò yé, bí èdè Gẹ̀ẹ́sì sọ wípé "oh fools". Ó túmọ̀ sí pé bóyá èèyàn ya dìndìnrìn tàbí bóyá tẹ́ máa pè èèyàn ní dìnrín. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kí ló dé tí Jésù fi lorú ọ̀rọ̀ báyẹn? Ìdí ẹ̀ tí Jésù fi lorú ọ̀rọ̀ yẹn kò ń ṣe pé láti lè fi wọ́n ṣẹ̀sín, ó ní láti lè pe àkíyèsí wa sí bí nǹkan yẹn ṣe ṣe pàtàkì tó. Bí Jésù ṣe máa ń ṣe nìyẹn. Pàápàá jùlọ, ẹ rí i pé nígbà tó bá bá àwọn Farisí sọ̀rọ̀ náà, tó bá yẹ pé ó fẹ́ pàkíyèsí wa sí pé nǹkan yìí tẹ́yẹ ní báyìí ń ṣe o, kì í ṣe nǹkan tí mo fẹ́ rárá, ó yàtọ̀ sí ìfẹ́ mi pátápátá, ó lè lo ọ̀rọ̀ tó jẹ́ wípé yóò pàkíyèsí wa sí nǹkan yẹn. Pàápàá jùlọ, tá bá wo Matthew orí 23 yẹn, Matthew 23, oríṣiríṣi gbólóhùn ló wà níbẹ̀ tó yẹ pé Jésù Kristi, nígbà tí ó bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí àwọn Farisí ń ṣe tí ò dáa, á kọ́sọ́kọ́sọ wípé ègbé ni fún yín, ẹ̀yin Farisí àti ẹ̀yin akọ̀wé, láti lè jẹ́ ká wo tá a bá ń kà yí pé ah, tí Jésù bá sọ pé ègbé ni fún yàn, a jẹ́ pé nǹkan tó ń sọ yẹn, mo ní láti ṣàkíyèsí kí ni nǹkan tó ń sọ. Nítorí náà, ó máa ń lorú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Irú ọ̀rọ̀ yẹn ni Jésù Kristi lò ní báyìí tó pè wọ́n ní anetos, wípé ẹ̀yin yìí dèndé bí ìgbà pé ẹ̀jẹ̀ jẹ́ ya dìndìnrìn ní òye ẹ̀ lóye, ẹ̀ ní ọgbọ́n nínú ọ̀rọ̀ yẹn. Lóòótọ́ ẹ ti ka ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí òye yín. Torí pé báwo ni tó yẹ pé ó yé wọn, ó yẹ kí wọ́n ó mọ̀ wípé ìwé mímọ́ jẹ́rìí sí Kristi. Ó túmọ̀ sí wípé ìwé mímọ́ sọ fún wa nípa iṣẹ́ ìgbàlà tí Jésù Kristi ó ṣe, àti bí ó ṣe di ti ènìyàn, bí ènìyàn ó ṣe jàǹfààní ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn ni ìwé mímọ́ ti sọ ní ọ̀nà tó jẹ́ wípé ọ̀nà ọ̀tọ̀ ni, tí ì ṣe nǹkan tó sọ ní sòòṣe, ṣùgbọ́n ní ọ̀nà tó jẹ́ pé yóò nílò ìtumọ̀ nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀rẹ̀ nìyẹn. Nítorí náà, Jésù máa ń mọ̀ọ́mọ̀ lo irú ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ mo ṣe sọ, láti fi hàn wípé nǹkan ńlá ni nǹkan tí òun sọ. Kì í ṣe Jésù nìkan ló lo ọ̀rọ̀ yẹn. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì la lè rí tí wọ́n ti lo ọ̀rọ̀ yẹn tá à ń pè ní anetos. Àtàbá fẹ́ kọ sílẹ̀, a rí i pé wọ́n lò nínú ìwé Róòmù orí 1, ẹsẹ̀ 11. Ẹ já wò ìwé Róòmù orí 1, ẹsẹ̀ 11, ẹsẹ̀ 14 jàre. Ó ní pé mo di ajigbèsè sí àwọn Hélénì àti àwọn aláìgbédè, sí àwọn ọlọ́gbọ́n àti àwọn aláìgbọ́n. Nǹkan tí wọ́n pè ní aláìgbọ́n, ẹni tí ò gbọ́n bẹ́ẹ̀ yẹn, anetos yẹn ni náà ni ọ̀rọ̀ tí wọ́n lò yẹn fi hàn wá bí wọ́n ṣe máa ń lo irú ọ̀rọ̀ yẹn nínú Bíbélì. Ẹ já wo ìwé Galatia náà, ìwé Galatia orí 3. Tá bá wo Galatia orí 3 láti ẹsẹ̀ 1, ó ní pé ẹ̀yin aláìníròònú ará Galatia. Ṣe rí ọ̀rọ̀ tán pè ní aláìrònú tí wọ́n ṣe àyàn ògbífọ̀ ẹ̀ sí aláìníròònú yẹn, anetos yẹn náà ni. Nítorí náà, nígbà tí Jésù Kristi tó ń sọ fún wọn, ó ń sọ fún wọn pé wọ́n jẹ́ aláìgbọ́n, wọ́n jẹ́ òpè, wọ́n jẹ́ aláìníròònú. Tá bá wo ẹsẹ̀ 3 nínú ìwé Galatia orí 3 yìí, ó tún lo ọ̀rọ̀ yẹn náà. Ó ní pé báyìí ni ẹ̀yin ṣe ṣe aláìníròònú tó. Nítorí náà, ó ń sọ fún wọn wípé téèyàn, ẹni tí ò bá rí iṣẹ́ ìgbàlà tí Jésù Kristi bá wá ṣe, tí ò ní ìfihàn nínú iṣẹ́ yẹn, tó bá ń ka ìwé mímọ́, ó jẹ́ òpè, ó jẹ́ aláìníròònú. Nǹkan tó ń sọ nìyẹn. Kì í ṣe pé bóyá ó fi ń bú ẹni yẹn, ó ń sọ bí ó ṣe ṣe pàtàkì tó ní nǹkan tí Jésù Kristi tó mẹ́nubà. Kì í ṣe ọ̀rọ̀ kan péré tí Jésù lò nìyẹn o. Tá bá padà síbẹ̀, tá bá lọ sí ìwé, ẹ jẹ́ padà sí ìwé Lúùkù yẹn, Lúùkù orí 24 yẹn, Lúùkù orí 24, ẹsẹ̀ 25, Luke 24 verse 25. Ó ní ẹ̀yin tí òye kò yé, tí ó sì yí gbì ní àyà. Ṣe tí wọ́n bá pé èèyàn yí gbì ní àyà, ọ̀rọ̀ tí Jésù lò ó ní bradis, bradis, tàbí wọ́n pè ní bradus, bradis ńlọrọ̀ tí Jésù lò. Ọ̀rọ̀ yẹn náà máa ń lò fún kéèyàn ya, tí Yorùbá bá sọ pé bọ̀lọ̀ lèèyàn, pé èèyàn lọ́ra, ó ṣe bọ̀lọ̀, òye nǹkan yìí tètè yé èèyàn, ò ní bradus. Ó wá sọ wípé Bí ìgbà tí wọ́n bá yọ ọ́n ya bọ̀lọ̀ nínú ọkàn wọn. Ó ní pé ẹ̀yin tí òye kò yé, tí ẹ sì yí gbì ní àyà láti gba nǹkan tí àwọn wòlíì ti wí gbọ́. Nítorí náà, nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ó ní pé èèyàn gbàgbọ́ nínú Kristi. Ìyẹn ni pé nǹkan tó ń jẹ́ pé èèyàn gbàgbọ́ nínú májẹ̀mú láéláé ni pé ó gbàgbọ́ nínú Kristi, ó rí Kristi níbẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ já lọ sí inú ẹ̀kọ́ Pọ́ọ̀lù. Kí ni nǹkan tí Pọ́ọ̀lù náà sọ nípa àwọn nǹkan wọ̀nyí? Ìdí ẹ̀ tí mo fi ń sọ, kí n tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ìdí ẹ̀ tí mo fi ń ṣe gbogbo àlàyé tí mò ń ṣe, torí ẹlòmíì ó máa wòye pé kí ni pàtàkì gbogbo àlàyé tí mò ń ṣe yìí. Màá sọ ìdí ẹ̀ fún wa. Ìdí ẹ̀ ni pé ṣé tẹ́ bá wo májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, Old Testament, ẹ̀já ní èdè Gẹ̀ẹ́sì, torí ẹlòmíì lè má mọ̀ pé nǹkan tá à ń tọ́ka sí nìyẹn. Old Testament, tá bá wo Old Testament, ṣe rí Old Testament, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ló máa ń kà. Oríṣiríṣi àwọn èèyàn ló máa ń ka Old Testament, ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì tó fi yàtọ̀ sáàrin Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn ènìyàn lágbàáyé tó ń ka Old Testament, ó ní ìhà tí a kọ sí, ìhà tàbí ká sọ pé ìtumọ̀ tí a fún un tàbí ìhà tí a kọ sí. Ṣe rí nǹkan tí mo rárá sọ yìí, ó ṣe pàtàkì gan láti lè sọ wípé ẹ̀kọ́ yìí ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì ni. Nítorí náà, ìhà tá a kọ sí ló yàtọ̀. Bó o láṣẹ wá mọ ìhà tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé tàbí ìtumọ̀ tó tọ́ láti fi fún un, ó ní wípé a béèrè lọ́wọ́ ara wa pé ìtumọ̀ wo ni Jésù máa ń fún májẹ̀mú láéláé? Ìtumọ̀ wo ni àwọn àpọ́sítélì rẹ̀ máa ń fún un? A ti wo ti Jésù, a ti sọ̀rọ̀ dé Lúùkù orí 24, a sọ̀rọ̀ dé Jòhánù orí 5, níbi tí Jésù sọ wípé àwọn ìwé yìí, kí ló ṣẹlẹ̀ o? Wọ́n jẹ́rìí òun, wọ́n jẹ́rìí sí òun. Nítorí náà, ojú tí Jésù fi máa ń wo májẹ̀mú láéláé la rí yẹn, ojú wípé wọ́n jẹ́rìí òun. Kí ni ìtumọ̀ pé wọ́n jẹ́rìí rẹ̀? Wọ́n jẹ́rìí rẹ̀ ni ó túmọ̀ sí wípé wọ́n sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí. Sẹ́yìn pé ìṣẹ̀lẹ̀ lèèyàn máa ń jẹ́rìí sí? Sẹ́yìn pé èèyàn jẹ́rìí, ìyẹn ni pé èèyàn sọ wípé nǹkan báyìí ó sojú mi, ìyẹn ni pé ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Nítorí náà, ó ń sọ wípé wọ́n jẹ́rìí òun, wọ́n jẹ́rìí sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ní í ṣe pẹ̀lú òun. Ìyẹn ni a ti ṣàlàyé gẹ́gẹ́ bí ikú àti àjíǹde rẹ̀. Ló fi sọ wípé ẹ̀yin tí òye kò yé, kò wáyé tí Kristi kí ó jìyà kó sì wọ inú ògo rẹ̀ lọ. Nítorí náà, ó ń sọ wípé májẹ̀mú láéláé ó jẹ́rìí sí ikú àti àjíǹde òun. Ojú tí Jésù fi máa ń wo májẹ̀mú láéláé nìyẹn. Á wá wò pé ojú wo ni àwọn àpòsólì rẹ̀ náà fi máa ń wo májẹ̀mú láéláé? Ọ̀nà ìhà wo ni wọ́n máa ń kọ sí? Tá a bá ti lè sọ fúnra wa wípé ọ̀nà báyìí ni Jésù fi máa ń wo májẹ̀mú láéláé, ọ̀nà báyìí náà làwọn àpòsólì rẹ̀ fi máa ń wo májẹ̀mú láéláé, a jẹ́ wípé àwa ò ní àwáwí, àní nǹkan mìíràn, àní ọ̀nà mìíràn tàbí ìhà mìíràn tó yẹ ká fi wo májẹ̀mú láéláé. Bá a bá tiẹ̀ tọ́ka sí májẹ̀mú láéláé, ṣùgbọ́n tó jẹ́ wípé ojú tá a fi ń wò àti ìtumọ̀ tá à ń fún un tó yàtọ̀ sí nǹkan tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ máa ń ṣe, a jẹ́ wípé lóòótọ́ a lo ìwé mímọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ òdì la fi ìwé mímọ́ yẹn kọ́, nítorí pé nǹkan tá à ń fi kọ́ ó yàtọ̀ sí nǹkan tí Kristi àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fi kọ́. A lè máa wò wípé ah, ṣé bí nǹkan tí wọ́n kọ síbẹ̀, ṣé bóun ni mò ń kọ́? Fún àpẹẹrẹ, ẹ jẹ́ á wò sẹ́mi pé àwọn ọmọ Ísírẹ́lì nínú àkọsílẹ̀ Mósè, Mósè jẹ́ ká mọ̀ wípé nígbà tí wọ́n dé aginjù tí òòrùn gbẹ́ngbẹ́ wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mósè ó mú ọ̀pá, ó fi na àpáta yẹn, omi sì jáde láti ná àpáta yẹn láti fún wọn ní omi mu, àbí? Nítorí náà, ìhà wo lèèyàn lè kọ sí irú Abala Bíbélì bẹ́ẹ̀, irú àkọsílẹ̀ yẹn téèyàn bá ń kà, ṣé mọ̀ pé mo lè wá ní ìsìn kí n sọ wípé ọba tó mú omi jáde láti inú àpáta ní ọ̀sẹ̀ yìí, bẹ́ a ṣe ń tẹ̀, bí o ṣe ń lọ sínú ọ̀sẹ̀ yìí, ibi tó o rò wípé ìrànlọ́wọ́ ò ti ní jáde, ibẹ̀ nìrànlọ́wọ́ gbà jáde. Ṣé mọ̀ yìí pé nǹkan tí mo sọ kò ń ṣe nǹkan tó burú, torí àdúrà mo gbà fún yín, ṣùgbọ́n ẹsẹ̀ Bíbélì tí mo lò yẹn, àṣìlò rẹ̀ nìyẹn. Mo ti sì lò tí n bá ṣe bẹ́ẹ̀. Àṣìlò Bíbélì náà àti ẹ̀kọ́ òdì wọn ò fi bẹ́ẹ̀ jìnnà síra, nǹkan kan náà náà méjèèjì. Nítorí náà tí n bá ti ṣe báyẹn, mo ti ṣe àṣìlò rẹ̀. Ṣé ẹ mọ̀ díẹ̀ ìdí ẹ̀ ni wípé kì í ṣe èròǹgbà bí wọ́n ṣe kọ sílẹ̀ nìyẹn, àti wípé kì í ṣe ìtumọ̀ tí àwọn àpọ́sítélì fún ẹsẹ̀ Bíbélì yẹn nìyẹn. Kí ni ìtumọ̀ tí wọ́n fún? Wọ́n ní wípé àpáta tí ó ń tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ní Kristi ní àpáta náà. Nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn. Nítorí náà a jẹ́ wípé tá a bá fẹ́ wo ẹsẹ̀ Bíbélì yẹn, á fojú Kristi wò wípé àwọn tá à ń sọ yìí, Ọlọ́run fi hàn wípé nípasẹ̀ Kristi ni wọ́n ó ti lè ní ìyè, nítorí pé omi yẹn ó sọ ó ṣe bí àpẹẹrẹ ìyè, bí èèyàn lè fi ṣàpèjúwe ìyè tí wọ́n rí gbà. Nítorí náà wípé látọ̀dọ̀ Kristi ni ìyè yẹn ti wá, torí pé Bíbélì sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní, ó ní wípé Kristi ni àpáta náà tó ń tẹ̀lé wọn ní aginjù. Nítorí náà tí a bá ń wo májẹ̀mú láéláé, a gbọ́dọ̀ wò wípé èkínní, ibikíbi tá a bá kà, kí ni ìtumọ̀ tí àwọn àpọ́stélì tàbí Kristi gangan fúnra rẹ̀ tó ti fún abala yẹn? Èkínní. Èkejì ni pé láti lè jẹ́ ká mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan tá a bá kà náà májẹ̀mú láéláé òun náà láàrí nínú májẹ̀mú tuntun tó yẹ pé wọ́n fún wa ní ìtumọ̀ rẹ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tiẹ̀ wà nínú májẹ̀mú láéláé tó yẹ pé wọn ò mẹ́nu bà nínú májẹ̀mú tuntun. Bó o láṣẹ wá mọ̀ pé irú ìtumọ̀ tó yẹ kó ní lélẹ̀ ìyẹn ni pé á wò wípé kí ni àwọn ìpìlẹ̀ tí àwọn àpọ́sítélì Kristi lò láti ṣe àlàyé àwọn ibi tí wọ́n tọ́ka sí nínú májẹ̀mú láéláé. Bàbá ṣe ń tẹ̀síwájú, màá sọ fún wa nípa irú àwọn ìpìlẹ̀ yẹn ká lè mọ bí a ṣe máa ṣètumọ̀ rẹ̀ nígbà tá a bá rí, ká má bàa ṣe àṣìlò àwọn ẹsẹ̀ Bíbélì. Jésù Kristi á ràn wá lọ́wọ́.